Pín. Ẹ má ṣàgídí, Ọlọ́run ló ń pín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbà fún Tinubu, olórí burúkú ọmọ àlè Yorùbá.
Lẹ́yìn oṣù díẹ̀.
Indomie tá a rà ₦50, ó ti di ₦500. Kí ló dé? Agolo rice 1,300. Ṣé gbèsè ayé là ń gbé yìí? Ṣé gbèsè ayé là ń gbé yìí? Ẹ̀yin ọmọ Nàìjíríà, jẹ́ ká pariwo. A room sef 400,000, a room sef 400,000. Kí ló dé? Kí ló dé? Wọ́n gbé 70,000 wá sínú yàrá kan. Kí là ń lò níná? Kí ló dé? Kí ló à ń búra wa jẹ kiri? Oúnjẹ àárọ̀ ò bá tọ̀sán mọ́, oúnjẹ ọ̀sán ò bá talẹ́ mọ́. Kí ló dé? Ẹ̀yin APC, tábà rí ṣe máa jẹ́ kẹ́lòmíì ṣe.
Bọ́rọ̀ Nàìjíríà ṣe rí lẹ ṣe rí yẹn o. Sentiment la fi ń ṣòṣèlú. Ìyẹn ò dẹ̀ lè túnlùú ṣe. Àwọn tó pariwo Tinubu lọ́jọ́ sí pé torí pé ó jọmọ Yorùbá tán pa àwọn kan lọ́mọ àlè, àwọn wọn ti ń jẹ̀yà ẹ̀ nísìnyí, wọ́n tún mọ̀mí sí i gidigidi gan-an ni, tó jẹ́ wípé ìmí inú wọn gan-an ò rọ́nà àbáyọ mọ́. Ṣùgbọ́n tá a fẹ́ pàkíyèsí wa sí ni pé ìdìbò míì náà tún tó dé, ó kàn jẹ́ wípé ọdún 4 tẹ́ fi jẹ ìyà yìí, ó lágbára o. Kí wọ́n tún tó padà wá, àwọn á tún sojú wa, wọ́n á tún fún yín 2,000, wọ́n á fún yín 5,000, wọ́n á ní kẹ́ ẹ wá dìbò, ẹ tún máa fẹ́ lẹ́yàmẹ̀yà ṣe. Alọ́jọ́ tí Nàìjíríà bá kúrò nídìí wípé ẹ̀yà kan ló kù, ẹ̀yà kan ló yẹ kó ṣe, tó jẹ́ wípé olótìtọ́ àti olódodo ló yẹ là ń fi síbẹ̀, ẹni tó lè ṣe, ẹni tó mojú ẹ̀ gangan la fi síbẹ̀, ó dọjọ́ yẹn kí Nàìjíríà tó rójú ráàyè o. Ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀, tó jẹ́ wípé ọ̀rọ̀ Tinubu ló lè ṣe Yorùbá, ṣé Tinubu kọ́ ló ń fìyà jẹ yín nìsín? Kò ń ṣe lábẹ́ Yorùbá náà ni a ti ń jẹ gbogbo ọmọ Nàìjíríà ń sìn? Ṣé kò ń ṣe lábẹ́ Yorùbá náà ni àwọn èèyàn ti ń kérora Nàìjíríà? Abẹ́ Yorùbá náà ni. Kì í ṣe ọ̀rọ̀ Yorùbá ló lè ṣe, àbí Ìgbò ló lè ṣe, àbáwúsá ló lè ṣe. Tẹ́ ẹ bá sì jókòó sórí ọ̀rọ̀ yẹn, Nàìjíríà kò lè dáa, kò lè dáa o. Ẹni tó lè ṣe lẹ́ni tí Ọlọ́run bá rán sí Nàìjíríà, tó dẹ̀ jó lóòótọ́, tẹ́yìn ọmọ Nàìjíríà náà sì fààyè gbà á. Àìmọye àwọn tó lè tún Nàìjíríà ṣe tó jẹ́ pé fúnra yín ẹ̀ níjẹ́ ó débẹ̀. Bí ìgbà tán ń dì yín ni, tó bá ti di ìgbà election, bí ìgbà tí wọ́n ṣoògùn fún yín, tán fóògùn mú yín mọ́lẹ̀, bó ṣe máa ń rí nìyẹn. Bí ìgbà tán fi oògùn mú yín mọ́lẹ̀, bí ó ṣe máa ń rí gan-an nìyẹn. Wọ́n á wá da àárín yín rú, wọ́n á ní kẹ́ ẹ mọ́ bára yín jà, wọ́n á máa pín iye kan fún. Ṣé bí láìpẹ́ yìí ni Desmond Elliott náà, àbí Desmond Elliott, àbí kí náà ń pè é, ló lọ pín perfume, ló pín body spray, body spray tí ò pa hunger, body spray tí ò pa ebi ẹ́. Nígbà tí ebi ń pa yín, èèyàn kan wá ń pín cream tẹ́ fi máa para fún yín. Ẹnu ẹlẹ́wà yẹn o, tí ìbolówó nú ntẹ́ ẹ wá lè rí o, ntẹ́ ẹ pè ló dá yín lóhùn, ẹni tẹ́ ẹ fẹ́ náà ló wà ń bẹ̀. So nídìí èyí, àfẹ́ gbọ́ pé èèyàn kan ń kérora o, àfẹ́ gbọ́ pé èèyàn kan ń pariwo pé wọ́n tẹ̀ mọ́rí o. Ẹ faradà náà ni o. Rice yóò tó di 100K. Wọn ọ̀rọ̀gbọ́n ẹ̀ta sí, wọn ọ̀rọ̀gbọ́n ẹ̀ta dọ́là gan-an ìkàn na náírà pa lójoojúmọ́ ni. Ẹ̀yin lẹ fọwọ́ ara yín fà sọ̀lọ̀, ẹ̀yin lẹ fọwọ́ ara yín fa gbogbo tẹ́ ń fojú ara yín rí o. Ẹ wá ń pariwo ní ìsìn, ẹ máa wúrú ọmọbìnrin yẹn ń sìn, ó pa àwọn ìran Yorùbá, ó pè wọ́n lọ́mọ àlè torí pé wọ́n láwọn ò ní dìbò fẹ́yàn kan. Ṣáàgídí náà fi ń dìbò fẹ́yàn kan ni, ṣáàgídí ni. Ẹ ń tẹ́ ìdìbò fún náà ni ó wà ń bẹ báyìí. Èmi ló kàn, ó ti kan ẹ̀yin náà báyìí. Gbogbo ohun tó bá wá kan oníkálukú ká mọ̀ ràn. Ṣùgbọ́n mo dúpẹ́ ẹni tó kan èmi o. Ẹni tó bá kàn wọ́n náà, dúpẹ́ tiẹ̀ o. Ẹ bá sì jẹ́ pé ebi náà ni, bẹ Ọlọ́run kó dárí jìn ọ́ ẹ̀ṣẹ̀ tó dá, toró wà lára àwọn tó kọ́ ọmọ Nàìjíríà sí rándanrandan yìí. Ìwọ náà sì mọ̀ wípé wọ́n ń tàn wá ní, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ẹ ò tanra rẹ. Kódà wọ́n bá ń tọ̀ ọmọ tanra rẹ lọ́dún yìí o. Ọdún 4 gbáko ní Tinubu lò tí ò sí nǹkan kan tí ó ṣe. Ọdún 4, ó ti lo ọdún kan nú ọdún 4 báyìí. Bí ṣe máa yá nù, bí máa yá, ọdún máa yá. Kódà it is well o, it is well. Ẹ kiri mọ́ o. Ọlọ́run ó ṣàánú ẹ̀yin tẹ́ wà Nàìjíríà o, yóò ṣàánú àwa náà, torí ó ń ṣàánú àwa lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin náà ra àánú gbà o lẹ́yìn tẹ́ wà Nàìjíríà. A fi ń ṣe ẹ̀yẹ o, ṣùgbọ́n reality ni wípé tó bá tún ti di ìgbà dìbò, ẹ̀ tún dì í.
Fáwọn tí ó fìyà jẹ yín, ẹ tún dì í fáwọn tí ó fìyà jẹ yín. Wàhálà abẹ náà nù. Ta ni ó wàá gbà yín nígbà tó pé fúnra yín náà lè ń fira yín sínú kínní? Ó dáa o. Mo ní pàkíyèsí yín sí ẹni tí ó pe ọmọ Yorùbá ní, tó pè ran Yorùbá, ìran rẹ̀, tó pe ọmọ Yorùbá, tó pè ran Yorùbá lọ́mọ àlè torí pé wọ́n dìbò fún Tinubu. Yìí ti ń kérora, ó ti kérora báyìí o. Ẹnu tí ayé fi padé gún, wọ́n fi ń padé ògùn báyìí o. Ó ti ń fẹnu ẹnu tí ìgbín sì fi bú òrìṣà lọ́jọ́ sí, ó ti ń fẹnu ẹ̀ gbólẹ̀ báyìí. Ẹ bá ń pín fọ́nrán yìí kó kalẹ̀ kó ka òkò, káwọn èèyàn fi kọ́gbọ́n kí ọdún 4 míì tó pé.
Your Excellency President Bola Ahmed Tinubu, PBAT. Bàbá, ó jọ bí ẹni pé a ti ń fẹ́ máa tẹ́ bọ̀. Ó jọ bí ẹni pé a ti ń fẹ́ máa tẹ́, ẹ̀tẹ́ ti fẹ́ máa wọ inú ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yìí. Tẹ́ bá fi etí sílẹ̀ tí ẹ gbọ́ orin tí àwọn ọmọ Nàìjíríà ń kọ ní ẹnu, ebi, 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 òun ni orin tí ó ń jáde ní ẹnu àwọn ọmọ Nàìjíríà. Ṣẹ́rí sà, èmi ò ní pa irọ́ fún yín. Gbogbo àwọn ball boys tí ẹ kó tira ní Àbújá, wọn ò ní òótọ́ ọ̀rọ̀ tí wọ́n lè bá yín sọ, torí gbogbo wọn ni wọ́n ń dúró láti fẹ́ gba ọ̀pá ní ọwọ́ arúgbó. Ṣùgbọ́n ṣẹ́rí, kí nǹkan tó bàjẹ́ jù báyìí lọ, ẹ jẹ́ kí mi sọ fún yín sà pé ìjọba tí ẹ̀ ń ṣe yìí, ó ti ń look like ìjọba ìsọ ní ẹnu, pé ẹ fẹ́ fi sọ wá ní ẹnu ni. Torí ìgbà tí ẹ̀ ń sọ èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn, ẹ sọ fún wa pé bóyá ẹ̀yin ló kàn láti tú ìlú ṣe ni àbí ẹ̀yin ló kàn láti fi ìyà jẹ wá. Ṣe rántí pé ẹ bẹ̀bẹ̀, ẹ bẹ̀bẹ̀, ẹ dọ̀bálẹ̀ fún iṣẹ́ yìí ni? Ìgbà tí ẹ lọ sí Ogun State, níbi tí ẹ ti fi Dàpọ̀ Abíọ́dún, tẹ́ ti fún ní oyè eléléyìí of Ogun State, ṣe rántí pé ẹ ní kọ́ gbé kínní wa, ẹ̀yin ló kàn, pé ìdọ̀bálẹ̀ yìí rèé? So ẹ bẹ̀bẹ̀ fún iṣẹ́ yìí ni. Bàbá, ẹ ṣe iṣẹ́ yìí bí ẹ ṣe promise àwa ọmọ Nàìjíríà. Bẹ́ẹ̀ ṣe sọ pé Yorùbá ló kàn, ẹ má sọ Yorùbá lẹ́nu. Ebi ń pa àwọn èèyàn, àwọn èèyàn dẹ̀ ń sọ, wọ́n ní ìjọba tẹ́ ẹ ṣe yìí, ó jọ pé ìjọba winner take all ni, pé gbogbo ilé lẹ kó lọ sí Aso Rock. Ìyẹn gbogbo àwọn loyalist yín, wọn ò kì í ṣe best of our brains ní inú Nàìjíríà. Torí ní ilé ayé láti rí kí èèyàn méjì dùn nǹkan kó dẹ̀ bọ́ sí èèyàn kan lọ́wọ́. Kò mí pé àwọn opposition náà ò ní ọlọ́pọlọ ní orí, kò mí pé àwọn aráàlú náà wọn ò á ní èèyàn tí ó ní ọpọlọ ní orí. Ṣùgbọ́n in just 8 months, ẹni kọ́ ní sùúrù, kọ́ ní sùúrù, insecurity ní inú ìlú, ebi ń pa àwọn èèyàn ní oríṣiríṣi. Ṣẹ́ni wọ́n pass message fún yín, wọ́n dẹ̀ pass message sí àwa ọmọ Yorùbá. Ẹni bí wọ́n ṣe kidnap, tí wọ́n dẹ̀ pa ọba méjì ní Èkìtì, wọ́n dẹ̀ tún kidnap àwọn ọmọ kan ní Lagos Ìbàdàn Express Road. Òwe ló ń pa fún wa o pé up north lálẹ́ òpé ó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ó ti ń bọ̀ ní South West. Wọ́n dí ẹ̀yìn pé kí ni nǹkan tí ẹ fẹ́ ṣe. So èmi á rọ̀ yín sà pé kí ẹ sún ṣòkòtò, kí ẹ dìde, kẹ buckle up bí ṣe advice yín, pé kẹ pé gbogbo àwọn service chiefs, ẹ wá àwọn èèyàn tí wọ́n ní ọpọlọ ní orí. Gbogbo àwọn boys tẹ kó tira yẹn, àwọn boys yẹn, they are hungry for wealth, they are hungry for money, they are hungry for power. Wọ́n ti ń sá eré 2027 kalẹ̀ mọ́ yín ní ara tí ẹ ẹ̀dẹ̀ mọ̀. Ṣùgbọ́n tí a bá fi ara sílẹ̀ tí wọ́n gba ọ̀pá ní ọwọ́ arúgbó yín, ìsọlẹ́nu ló máa jẹ́ o. Wọ́n á ní Yorùbá ṣáà ti ṣe àdẹ̀bàjẹ́ náà ni. So èmi ń rọ̀ yín sà, Your Excellency, pé kẹ́ jọ ẹ túrò, kẹ́ reshuffle, kẹ́ wá àwọn èèyàn tí wọ́n lè tú ìlú ṣe, tí wọ́n ní ọpọlọ, tí wọ́n ní capacity. Èmi personally, màá wish pé ẹ wà 20 years old younger ní ìgbà tẹ́ ẹ̀ ń jẹ́ Jagaban. Ṣùgbọ́n kí la fẹ́ ṣe? Age máa tẹ́ ọ̀ lára èèyàn. Ṣùgbọ́n ẹ sọ fún wa, ẹlẹ́ ní ọpọlọ, ẹ dẹ̀ ní àwọn best brain. Ṣùgbọ́n àwọn kó tira yẹn o, èmi ò rí wọn bí ẹni tó ní ọpọlọ. Wọ́n kàn fẹ́ kó owó jẹ ni. In just 8 months, ẹ wo bí ìlú ṣe rí. Ebi, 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 òun ni wọ́n pariwo ní ọ̀tún, ni wọ́n pariwo ní òsì. Ọlọ́run bá fún wa ṣe o, nǹkan ò ní ṣe gbogbo wa. God bless the Federal Republic of Nigeria. Long live Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.